Ìbàrà tó jẹ́ ọgbà iléeṣẹ́ rédíò ọ̀hún ló kún fọ́fọ́ fún àwọn tí ó wàá jẹ ìgbáládùn pẹ̀lú pọ̀pọ̀ṣìnṣìn ọdún ti ìtùnú ààwẹ̀ tó wà níta fún ètò tí iléeṣẹ́ Ogun Rédíò tí ó wà nílùú Abẹ́òkúta ṣe àgbékalẹ̀ rẹ̀ fún àwọn ọmọdé. Àwọn tó ṣe àgbékalẹ̀ ètò ìtùnú ààwẹ̀ fáwọn ọmọdé ọ̀hún sọ pé ète ìgbádùn náà fún àwọn ọmọ náà ní láti là wọ́n lóye kí wọ́n sì mọ àwọn ànímọ́ èyí tí ó yẹ kí àwọn adarí tòótọ́ ní kí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí lè dára.
Àǹfààní tí a fẹ́ káwọn ọmọdé jẹ́ ń bẹ̀ ni pé gbogbo ẹ̀ náà kọ́ ni ó yẹ ká kàwé kí gbogbo ẹ̀ ṣiṣẹ́ ilé. Ẹ jẹ́ ká tún fi oúnjẹ ẹ̀mí bọ́ wọn ní ìlànà ti Islam. Òun la ṣe gbélé kalẹ̀.
Nínú wáàsí rẹ̀, ìmáàmù àgbà ti Christian University Abẹ́òkúta tí ó sì tún jẹ́ alága àjọ Mùsùlùmí Nawair-Ud-Deen lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Kazeem Adébímpé Usman gba àwọn ọmọdé lámọ̀ràn láti kọ́ àwọn ẹ̀kọ́ rere èyí tí òjíṣẹ́ ńlá Muhammad èyí tí ó fi lélẹ̀ nípa jíjẹ́ onífẹ̀ẹ́, onírẹ̀lẹ̀ àti ẹni ìdúróṣinṣin.
Ìbẹ̀rù Ọlọ́run ni ohun àkọ́kọ́ tá a gbọ́dọ̀ ní. Tá a bá ti ní ìbẹ̀rù Ọlọ́run, òun ni ó máa control wa, ni ó máa direct wa. Ṣe eléyìí, má ṣe eléyìí, eléyìí tọ́, eléyìí ò tọ́.
Alága níbi ètò náà, Alhaji Tajudeen Olórí, àti olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Ògùn lórí ìròyìn àti ìbánisọ̀rọ̀, Káyọ̀dé Akínmádé, pẹ̀lú àwọn mìíràn gbóríyìn fún iléeṣẹ́ OGBC fún àgbékalẹ̀ ètò náà. Ètò náà ló tún fún àwọn ọmọdé ọ̀hún láǹfààní láti fi ẹ̀bùn kíké Kùránì àti orin dá ara wọn lárayá.
Àdániwáyé ti dá ẹ̀dá òní ọ̀ṣẹ̀ṣẹ̀ láyé ọ̀làwùràgbà ẹ̀ lọ́wọ́ ènìyàn.
Àwọn ọmọ tí ó borí ìdíje Kùránì kíké ọ̀hún ni wọ́n lọ sílé pẹ̀lú oríṣiríṣiì ẹ̀bùn. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.